Àwọn ìjọ Tàwùní Mùsùlùmí, ìyún Jamaat Tàwùní Mùsùlùmí, tí olú ilé ìjọsìn wọn tó wà ní ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mà ti ṣe ìwọ́de o. Wọ́n ṣe ìwọ́de tako òmìnira Yorùbá. Wọ́n ní láyé, Yorùbá kò lè kúrò lára Nàìjíríà o. One Nigeria, ìyún pé ara Nàìjíríà làwọn yóò máa wà lọ. Lásìkò tí ẹgbẹ́ mùsùlùmí náà ń ṣe ìpàgọ́ wọn lọ́dọọdún, èyí tí wọ́n máa ń ṣe ní nǹkan bí oṣù kejìlá gbogbo ọdún, ìní Amir, ìyún olórí ẹgbẹ́ náà tí ó tún jẹ́ mufti, ìyún àfa àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Sheikh Daoud Imran Mọ̀lásàn, ìlú mà síwájú ogunlọ́gọ̀ àwọn ọmọ ìjọ ẹ̀ nílùú Ìwó láti ṣe ìwọ́de tako òmìnira Yorùbá. Wọ́n káàkiri gbogbo ìlú Ìwó, wọ́n pariwo, wọ́n ṣèpolongo fún gbogbo ọmọ Yorùbá pé ẹ gbọ́dọ̀ gbà fún àwọn tó ń sọ pé kí Nàìjíríà túká o. Gbogbo wa gbọ́dọ̀ wà níṣọ̀kan ni, a gbọ́dọ̀ máa gbé ní àlàáfíà, a gbọ́dọ̀ máa gbé bí ọmọ ìyá. Lẹ́yìn tí àwọn ìjọ Tàwùn Mùsùlùmí tí wọ́n ṣe ìwọ́de yìí, tí àáfàá àgbà ilẹ̀ Yorùbá ní mufti ilẹ̀ Yorùbá, ètí Olúwo ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tó fi jẹ́, tí wọ́n ṣe ìwọ́de náà láàrin ìlú, ni wọ́n darí sí ààfin Olúwo ti ilẹ̀ Ìwó. Tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú ní Olúwo fi gbà wọ́n lálejò. Bẹ́ẹ̀ ni Olúwo kan sáárá sáwọn ẹgbẹ́ yìí. Ó ní iṣẹ́ ńlá, iṣẹ́ ribiribi ni wọ́n ń ṣe fún ẹ̀sìn Islam àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí fi yé wọn pé gbẹngbẹng lòún wà lẹ́yìn wọn o fún gbogbo iṣẹ́ rere tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá lórí ìgbésẹ̀ tí Sheikh Daoud Mọ̀lásàn àti àwọn ọmọ ìjọ Tàwùní ẹgbẹ́ yìí ni wọ́n máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ o. Báwọn kan ṣe ń kan sáárá sí pé àwọn faramọ́ nítorí pé kò tí ì tó àsìkò tí Yorùbá yóò lọ. Pàápàá gbogbo báwọn ajìjàǹgbara ṣe ń sọ wípé kéètò ìdìbò tó dé, Yorùbá yóò ti lọ, èyí tó ti fìdí jálẹ̀ báyìí nítorí pé ìbò náà yóò wáyé tó dájú. Bẹ́ẹ̀ làwọn kan bu ẹnu àtẹ́ lu àwọn ìjọ Tàwùn Mùsùlùmí àti Sheikh Daoud Mọ̀lásàn pé wọn kò nífẹ̀ẹ́ Yorùbá rárá, wípé tó bá nífẹ̀ẹ́ Yorùbá rárá ni kò yẹ kí wọ́n ṣerú ìwọ́de bẹ́ẹ̀, kò yẹ káwọn náà fọwọ́ sí pé ó yẹ kí Yorùbá ó kúrò lára Nàìjíríà ni. Kódà àwọn kan kò yọ kábíyèsí Olúwo ilẹ̀ Ìwó náà sílẹ̀ o. Ìṣe ni wọ́n ń sọ̀rọ̀ sí kábíyèsí pé kò tiẹ̀ yẹ rárá rárá àti rárá gbogbo arú àwọn èèyàn bẹ́ẹ̀ lálejò nígbà tí wọ́n ṣèwọ́de wá sọ́dọ̀ ẹ̀, tí wọ́n sì ní ṣe ló yẹ kí ó lé wọn wípé òmìnira Yorùbá lòun náà fọwọ́ sí.